Ẹ káàbọ̀ sí ìkànnì MC Love TV. Ìkànnì yìí la ti máa ń bára wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìfẹ́ àti àwọn nǹkan tó yẹ ká ṣe àtèyí tí ò yẹ ká ṣe, tó yẹ ká jìnnà sí, kí ìrìn àjò ìfẹ́ wa kó lè bá tẹ̀ sọ́wọ́ iwájú. Ẹ ṣé o pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa, tẹ́ sì ń fẹ́ràn àwọn fọ́nrán wa. Iná ò ní tán owó yín, data yín ò ní tán. Ẹ ṣeun gan ni. Ẹ máa bá wa like tẹ́ bá ti ń wò ó, kẹ́ sì máa bá wa comment kí gbogbo ẹ̀ kó lè jọra wọn. Lénìí, á tún gbára wa nímọ̀ràn lórí àwọn nǹkan tó ṣe pàtàkì. Ṣe rí, tá bá wọnú ìrìn àjò ìfẹ́, àwọn nǹkan kan wà tó yẹ kí àwa gangan ká lọ mọ̀ o, torí pé èèyàn ò gbọ́dọ̀ máa tanra rẹ̀. Ṣe mọ̀ wípé ẹni tán ń tàn ó lè mọ̀ mọ̀, àmọ́ ẹni tí ń tàn yàn, òun náà mọ̀ pé òun ń tàn yàn ni. Bẹ́ẹ̀ sì rèé, ìgbà míì máa ń wà tó jẹ́ pé ẹni tí ń tàn yàn àtẹni tán ń tàn, àwọn méjèèjì máa mọra wọn. Wọ́n mọ̀ pé ah, lágbájá ń tàn mí ni, èmi náà ó mọ̀ pé ah, òun náà ń tàn mí ni. Wọ́n ó jọ máa tanra wọn náà fi máa ń sọ wípé ẹni a fẹ́ la mọ̀, a mẹ́ni tó fẹ́ ni. Tá bá wá fẹ́ rìnrìn àjò ìfẹ́, àwọn nǹkan kan wà tó yẹ kí àwa gangan ká mójútó. Ṣe rí ẹni tá bá bá rìnrìn àjò ìfẹ́, ẹ jẹ́ ká mọ̀ ọ́n dáadáa, ká sì mọ̀ wípé a nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú, torí pé àwọn àkókò a máa lọ o, àkókò a máa lọ, àmọ́ ìfẹ́ kì í ṣá. Kí ni mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí? Tí n bá sọ pé àkókò a máa lọ àmọ́ ìfẹ́ kì í ṣá, òun ni wípé tá a bá ríra wa, tá a ríra wa gẹ́gẹ́ bí olólùfẹ́ láwọn àkókò kan, ó lè jẹ́ pé àkókò tá a ríra wa ọ̀hún, bóyá ẹni náà wà nípò kan, àbí ó rẹwà lójú, àbí ó tiẹ̀ wà nípò agbára kan, àbí nǹkan kan wà tí a rí lára rẹ̀ ní àwọn àkókò náà táwọn wò wípé ah, eléyìí là bá máa pè lólólùfẹ́ mi gẹ́lẹ́ bí mo ti fẹ́ nu. A gbọ́dọ̀ mọ̀ wípé bó bá yá, bó pẹ́ bó yá, àwọn nǹkan tá a rí òun yóò padà lọ o. Ẹwà á máa ṣá, ipò á máa lọ, agbára á máa tán, bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ tó bá jẹ́ ìfẹ́ òdodo la ní sí olólùfẹ́ wa, ìfẹ́ òdodo kì í kú, ìfẹ́ òdodo kì í ṣá, ìfẹ́ òdodo kì í rẹ̀ dànù. Àmọ́ tá a bá tanra wa jẹ, tá à ń sọ lọ́kàn àyà wa wípé ah, mo nífẹ̀ẹ́ rẹ̀, ìfẹ́ òdodo mo ní sí, tá a sì mọ̀ wípé kì í ṣèfẹ́ òdodo o, ó láwọn nǹkan tá a rí tá a fi fẹ́ra wa. Irú rẹ̀ tó bá padà yá, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀, yóò padà dàbámọ̀ ni o. Lóòótọ́ kì í sábà wọ́pọ̀ ká ríra wa ká sọ pé a fẹ́ fẹ́ra wa, yóò ní n tá a rí lára ara wa tá a fi sọ wípé lágbájá òun ni mo fẹ́ fẹ́. Fún bí àpẹẹrẹ, téèyàn bá jólóòótọ́, ah, lágbájá olóòótọ́ ni, bó ṣe jólóòótọ́ yìí mo sì nífẹ̀ẹ́ rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ni mo fẹ́ rí bá ìrìn àjò ìfẹ́, kò sí tó burú ńbẹ̀. Tá a bá réèyàn tá a wò wípé ah, ó mọ̀ níwà ìrẹ̀lẹ̀ o, kódà ó lè dọ̀bálẹ̀ fàáyán, ó lè kúnlẹ̀ fúndùn. Tá a bá irú ẹni bẹ́ẹ̀ tá a sọ pé a fẹ́ fi ṣaya, kò sí tó burú ńbẹ̀. Ìwà, tá a bá rí wà mọ́ọ̀yàn, kò sí tó burú ńbẹ̀. Àmọ́ tó bá ti ń jẹ́ pé nǹkan tí máa tán òun là á rí, bí owó, bí agbára, bí ipò, ábíbílì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn nǹkan yìí a máa tán o. Tó bá sì ti tán, ìfẹ́ a máa rẹ̀ dànù, nítorí pé ìdí pàtàkì tá a fi nífẹ̀ẹ́ olólùfẹ́ wa nù. Èyí tó tún dàbí rẹ̀ ni pé ìwọ tó o fẹ́ fẹ́ yàn, bira rẹ léèrè, kí ni ìdí pàtàkì tó o fi fẹ́ fẹ́? Kí ni ìdí pàtàkì tó o fi nífẹ̀ẹ́ rẹ̀? Torí pé ìbéèrè ọ̀hún, o gbọ́dọ̀ bira rẹ léèrè, ó ṣe pàtàkì o. Why do you love him? Why do you love her? Kí ni reason, kí ni why, kí ni because tó fi nífẹ̀ẹ́ rẹ̀? Àà, mo pa ọmọ alápẹ̀rẹ̀. Àwọn nǹkan ni mo ti sọ ṣáájú. Kí ló dé tí wọ́n fi fẹ́ fẹ́? Torí pé àwọn ìdí pàtàkì tá a fi gbọ́dọ̀ fẹ́ra wa ó pọ̀ jáǹtìrẹrẹ. Àkọ́kọ́ ni pé ẹni tó o bá rìnrìn àjò ìfẹ́, o gbọ́dọ̀ fẹ́ nítorí kí ayé rẹ̀ kó lè bá a nítumọ̀ ju bó o ti pàdé rẹ̀ lọ. O gbọ́ mi dáadáa. O gbọ́dọ̀ nífẹ̀ẹ́ rẹ̀ nítorí pé kí ayé rẹ̀ ó lè nítumọ̀ tàbí àdáwọ́lé rẹ̀ kó lè nítumọ̀ ju ìgbà tó o pàdé rẹ̀ lọ. Ìwọ tó ń bá yàn rìnrìn àjò ìfẹ́, tó jẹ́ wípé nígbà tí o mọ̀ ọ́n, o mọ̀ ọ́n pẹ̀lú iṣẹ́ kan, iṣẹ́ tó o mọ̀ ọ́n pẹ̀lú òun, o sì mọ̀ pé ó nífẹ̀ẹ́ sí púpọ̀ púpọ̀. Ìgbà tẹ́ ẹ jọ sọ pé ẹ fẹ́ra yín, o ò sọ fún pé o ò nífẹ̀ẹ́ sírú iṣẹ́ òun o. Àmọ́ ńgbà tẹ́ ẹ fẹ́ra yín tán, tó wò wípé a ti tòjé bolóòṣà lọ́wọ́, kú bàbá ẹni tí ó bọ̀, ló bá fárígá, ló ní irú iṣẹ́ tó ń ṣe wọn ò fẹ́ mọ́, wọn ò fẹ́ irú iṣẹ́ mọ́. Kàkà kí o gbárùkù tì í, káyé rẹ̀ tún nítumọ̀ jùgbà tí ó wà lóun nìkan lọ, níṣe ló mú gbogbo rẹ̀ ló sọ́ dakúrẹ̀tẹ̀.
Gbogbo ẹ̀ bá fọ́jú pọ̀ tán yányán. Bíra rẹ léèrè, kí ni ìdí tó fi fẹ́? Ọ̀pọ̀ á máa sọ pé ìdí tí mo fi fẹ́ ni wípé kán lè bá máa pè mí ní bàbá ọmọ. Ọ̀pọ̀ á tiẹ̀ máa sọ pé torí ká lè bímọ ni, ká bímọ gẹ́gẹ́ bí Olódùmarè ṣe sọ pé ká máa bí sí, ká sì máa rẹ̀ sí. Ẹ dákun, ṣé ìdí pàtàkì nu? Ṣé gbogbo àwa tá a wà láyé, Elédùmarè kọmọ mọ́ bí? Tó bá jẹ́ pé olólùfẹ́ rẹ wà lára àwọn tí Elédùmarè ò kọmọ mọ́ ńkọ́, kí ni tó ṣe? Kí nìdí tó fi fẹ́ olólùfẹ́ rẹ? Bíra rẹ léèrè, kí ni ìdí pàtàkì tó fi fẹ́? Torí n tó yẹ kó jẹ́ ìdí pàtàkì tó fi fẹ́ òun ni bó o ní ayé rẹ̀ ó ṣe nítumọ̀ jùgbà tí ó wà lóun nìkan lọ. Bó o lò ṣe ń sapá rẹ, ọ̀nà wo lò ń gbà láti mú káyé rẹ̀ nítumọ̀ jùgbà tó mọ̀ ọ́ lọ? Kí ni ipa rẹ nínú ìsẹ̀mí ayé rẹ̀? Ǹjẹ́ ìgbà tó mọ̀ ọ́, ìgbà náà kọ́ ló dá wàhálà lẹ̀? Tó bá rí eléyìí, ee, níbo ló ti rí? Tó bá rí tọ̀hún, ee, níbo ló ti rí? Òun kò fẹ̀dọ̀ lórí òróòro lórí iṣẹ́ tó yàn láàyò láti máa ṣe. Wàhálà ló ń kó bá lọ́tùn lósì. Kàkà tó fi gbárùkù tì í kí iṣẹ́ rẹ̀ lè máa lọ síwájú, kọ́nà rẹ̀ lè máa là, kí nǹkan lè máa dán mọ́rán fún un, kán lè máa sọ wípé àbó ò rí ìgbà tó sì wá ní olólùfẹ́, ayé rẹ̀ sì wá nítumọ̀. Ní tó yẹ kó wà lókàn àyà rẹ nu, tó yẹ kó máa ṣiṣẹ́ tọ̀ ní gbogbo ìgbà. Ní tó yẹ kó máa ṣiṣẹ́ tọ̀ ní gbogbo ìgbà nù, kì í ṣe wípé kó o máa yapa, kó o máa gbárùkù tí olólùfẹ́ rẹ láti délẹ̀ ìlérí. Bíra rẹ léèrè o, kí nìdí tó fi fẹ́ olólùfẹ́ rẹ? Ṣé kó lè bá máa tọ́jú ọmọ ni, àbí kó lè bá máa tọ́jú ilé? Ṣé kán lè bá máa pè ọ́ ní Mrs. Lágbájá ni, àbí kíwọ náà ó lè máa rìn fanda wípé àbẹ́ẹ̀rí èmi náà mọ̀ tí má rí? Kí nìdí tó fi fẹ́ olólùfẹ́ rẹ? Bíra rẹ léèrè. Ọ̀rọ̀ pàtàkì ni o, kó o sì ronú sí i. Ṣó mọ̀ wípé ò ní tanra rẹ? Torí pé ìbéèrè ọ̀hún, ìbéèrè ara rẹ ni. Ìwọ náà sì ló fúnra rẹ lésìn kó lè bá a mọ ibi tó ń lọ gan-an nínú ìrìn àjò ìfẹ́ rẹ. Akíntóbi Akínpẹ̀lú MC Love ló kọ̀ mí o. Àbúrò ò ní ṣe wá. Ẹ bá wa like ẹ̀, ẹ comment, kẹ́ ẹ sì share ẹ̀ pẹ̀lẹ́ lòmíì. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa.
MC Love TV.